Sí ìròyìn lérèfé látòrí ayélujára, Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àwọn ilé ìtajà epo bẹntiró lórílẹ̀‐èdè yìí ti panupọ̀ lórí iye tí wọ́n gbọ́dọ̀ máa ta epo káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n gbà láti máa ta epo bẹntiró ní 700 náírà sí 1,000 náírà, léyìí tí àwọn ilé epo kọ̀ọ̀kan pàpà ń ta tiwọn ní 578 náírà sí 617 náírà, tí èyí sì ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ nírú ilé epo bẹ́ẹ̀. Èyí ni ìjọba àpapọ̀ ti ń gbèrò láti ti irú ilé epo bẹ́ẹ̀ pa kí ẹnu lè kò lórí iye epo bẹntiró lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NFF, ti kéde àsọgún ọ̀rọ̀ pẹ̀lú ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Jámánì ẹni Bruno Labbadia láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá àgbà fún àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles. Akọ̀wé àjọ NFF ẹni Dr. Mohammed Sanusi ni ó sọ eléyìí di mímọ̀ lánàá òde òní. Ó tẹ̀síwájú wípé lẹ́sẹ̀kẹsẹ̀ láìpẹ́ ni akọ́nimọ̀ọ́gbá àgbà náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́, pàápàá jùlọ láti gbáradì fún àwọn ìdíje tí ó ń bọ̀ lọ́nà láìpẹ́ yìí. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká òṣèré Ọdúnládé Adékọ́lá ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe ìkéde pàtàkì bí ó ti bẹ àwọn olólùfẹ́ rẹ̀ tí ó ti ń retí sinimá rẹ̀ Lákàtàbú lórí Prime Videos lónìí, nígbà tí ó wí pé fún ìdí omi tí ó pọ̀ ju ọkà lọ ni sinimá náà kò fi ní sí níbẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tí ó ti ṣe sẹ́yìn. Èyí ni ó wí pé wọ́n ti ń wá ọ̀nà àbáyọ sí ní kíákíá tí ọjọ́ tí sinimá náà yóò bá jáde yóò di mímọ̀ fún wọn. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèré Wùmí Toríọlá ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn ìtọ́wò sinimá rẹ̀ tí ó pè ní Queen Lateefah tí ó ń bọ̀ lọ́nà. Eléyìí ni láti mú kí ìfẹ́ sinimá náà túbọ̀ gbilẹ̀ sí i kí ó tó ṣe àgbéjáde rẹ̀ àti láti ṣe àfihàn ní ṣókí àwọn ohun tí wọn yóò máa retí nínú rẹ̀. Eléyìí yóò túbọ̀ ru àwọn olólùfẹ́ rẹ̀ sókè láti fẹ́ wo sinimá náà bí ó bá ti jáde. Ìtọ́wò sinimá yìí ni àwọn ìlúmọ̀ọ́ká òṣèré lóríṣiríṣi tí ń bá fi ìfẹ́ hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
Milan, Tokyo.
For real?
I graduated from the Greenwich Marketing Postgraduate Program.
Hello, I'm in Paris, so I didn't still around. It's like face.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká olórin Ọmáwùmí Mégbélé tí a tún mọ̀ sí Oma Wonder ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ bí ó ti ṣe àkíyèsí wípé òun ti ń pàdánù àwọn olólùfẹ́ alátẹ̀lé orí ìtàkùn ayélujára rẹ̀, bí ó ti wípé àwọn tí ó tẹ̀lé tẹ́lẹ̀ tí ó ti wá dẹ́kun àti máa tẹ̀lé lórí ìtàkùn ayélujára ti tó 3,000 ènìyàn láàárín ọ̀sẹ̀ 2. Ó rọ àwọn tí ó ti padà lórí ìtàkùn ayélujára rẹ̀ láti tẹ̀lé bí ó ti ṣe ìlérí láti gbìyànjú láti máa dá wọn lárayá pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ àwọn tí kò tíì padà lẹ́yìn rẹ̀. Fọ́nrán yìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi ìfẹ́ hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
I think I've lost, like, if I'm not mistaken, like 3,000 followers. And normally I wouldn't say anything, but come on, what did I do to you? Are you unfollowing me? Somebody says because I don't engage. What do you want me to engage you for? What do you want me to engage you for?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin Joshua Iniyezo tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Solid Star ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kan sáárá sí olólùfẹ́bìnrin rẹ̀ fún àdúrótì ti ìrìn-àjò ìfẹ́ wọn tí ó ti lé ní ọdún 10, léyìí tí ó jẹ́ wípé ìnira, omijé àti ìbànújẹ́ ọkàn ni ó ń rí nínú ìrìn-àjò ìfẹ́ náà tí kò sì torí bẹ́ẹ̀ kọ̀ ọ́ sílẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó gba orí ìtàkùn ayélujára bí àwọn ènìyàn ti ń fi ìbànújẹ́ wọn hàn sí ìwà ìbàjẹ́ ìlúmọ̀ọ́ká olórin náà bí wọ́n ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Níníọlá Àpáta ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ìgbádùn orin tí ó pe àkọlé rẹ̀ ní Fọ́múlà, tí ó sì ń fi àsìkò yìí sọ fún wọn wípé òun yóò gbé orin mìíràn jáde láìpẹ́ bí wọ́n ti ń retí àwo orin rẹ̀ ní ọjọ́ 13. Ìkéde yìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi ìfẹ́ hàn sí tí wọ́n sì ń retí orin náà pẹ̀lú ìdùnnú àti ayọ̀ bí wọ́n ti ń kan sáárá sí ìlúmọ̀ọ́ká olórin náà lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.